Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí, gbogbo etí tó ń gbọ́ wá lórí ìkànnì Face TV Africa. Àti tún wà ní ilé ẹjọ́ tí ó gbé Adédọ̀yìn Rahman. Òun lẹ rí bí Adédọ̀yìn Rahman ṣe ń wọlé pẹ̀lú àwọn ọlọ́pàá. Wọ́n ti ní èní ni àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ nílé ẹjọ́, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn àti àwọn evidence ni wọ́n ti rí gẹ́gẹ́ bí ẹ̀rí láti mú Adédọ̀yìn gẹ́gẹ́ bí wípé bóyá òun ni ó ṣekú pa Timothy. Àmọ́ ẹ máa gbọ́ wìrìwìrì lónìí, torí wípé èní náà ni Fẹ́mi Fálànà máa dojúkọ àwọn agbẹjọ́rò Adédọ̀yìn Rahman. Ọ̀rọ̀ yìí máa jẹ́ wìrìwìrì lẹ́nìí o, torí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká fìdí kalẹ̀ ká máa wo bó ṣe ń lọ, torí pé bó bá ṣe ń lọ la ṣe máa máa mú wá fún yín lórí ìkànnì Face TV Africa. Ẹ máa bá wa kálọ.
You no come work.
Ìyẹn ń pọ̀. Gbogbo ìgbà ló máa ń pọ̀. Kò sí kí wọ́n lè máa pọ̀ jù.
Nígbà yẹn náà wà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.